See you like a confidant, but I don't know if you are a friend or a foe. What will you do to me if you are the one? Oh, ìyá ni wúrà, yeah, whoa. Ìyá ni wúrà ni wọ́n wí. Màmá mi, are you a friend or a foe? I hope you wouldn't treat me like a modern slave, 'cause I cherish you so much, but I don't know what your mind is like.
Okay. All right. O ṣé. Dayo, I don't want to go out. Yeah, mi ò fẹ́ lọ anywhere. No, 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 no. Má bother láti wá rí mi nílé. Yes. All right, thank you. O ṣé to wish me happy birthday. Yeah, I'm grateful. Thank you. All right then. Bye.
Olúwa Demilade Àbíkẹ́.
Ma.
Kí ló dé? Today is your birthday. O kàn ń dì, òun dá dì, òun dá dì kiri gbogbo inú ilé. Wo bójú ẹ ṣe rí. You have just been all gloomy. O ò jáde. I told you, mo ní okay, let's go out. Let's do girls trip, mother and daughter. Mo ní kí n lọ take her out for shopping. O ní rárá. Dayọ̀ ló tún pè ẹ́ ń sìn pé kẹjọ jáde. You still said no. Kí ló dé? Is it because of this heartbreak? Tí ọkọ bá kọ̀yàn, ọkọ lèèyàn ń fẹ́ now. And listen to me, ṣorí tí obìnrin bá kú torí ọkùnrin, ẹgbẹgbẹ̀rún ọkùnrin ó máa kọjá lórí sàárè ẹ̀. So why? You are still very young, beautiful, charming. Kí ló wá dé?
Oh, Mommy, I'm not happy. Ẹ̀yin náà dẹ̀ rí pé inú mi ò dùn. Àbí kí ló fẹ́ máa dùn inú mi? Eh? Kí ló ń dùn inú mi tí mo ní pé ẹ kí Wizkid wá kọrin fún mi lọ́jọ́ ìbí mi? Ah, Mommy, ah, ẹ̀yin náà mọ nǹkan tó ń ṣẹlẹ̀ sí mi now. Kelvin fi mí lẹ̀ tọmọtọmọ. Ó fi mí lẹ̀ tọmọtọmọ. Gbogbo ìrònú yẹn ló kàn mú as I'm disturbed. You know how much I love Kelvin.
Sweetheart, don't cry. Fine, you love Kelvin, but Kelvin does not love you the way you love him. And guess what? Sórí ọmọ ọmọ kan yẹn, ó tó rà ní ẹgbẹ̀rún ọ̀kẹ́. Olówó ń wa kò rí. Òun lọ́lọ́run wá fún ẹ lọ́fẹ̀ẹ́ lófò. Guess what? Àwọn ọkùnrin èmi gan tí wọ́n bá rí pé obìnrin ò tí ì bímọ rí, wọn kì í fẹ́. And let me tell you something. One thing you should believe is you are beautiful, charming and chaseable. Ọkọ ẹ tó máa fẹ́ ẹ tí àléébù tàléébù ó máa wá. Èmi ò dẹ̀ rí pé ọmọ ọmọ gẹ́gẹ́ bí àléébù, oore lọ́lọ́run ṣe ẹ́. Kò ṣàṣe pé bóyá you are a loose girl. Nǹkan tó ṣẹlẹ̀ ló ní wá bẹ̀ ń wò. And I don't want you to see it as a minus in your life. I want you to thank God and say, God, I thank you for thus far you have brought me. Àìmọye ẹgbẹ́ mi tó ti kú. Kí ló fẹ́ bọ́ lọ́hùn fà? Inú èmi ń dùn ní o. Èmi ò ronú kankan o. Mo dẹ̀ fẹ́ kí inú ẹ máa dùn nígbà gbogbo ni. Gbogbo eléyìí tó ń ṣe ò ní ìdẹ̀ra rárá. Please. Oh, sure. Okay. Nǹkan tó máa ṣẹlẹ̀, you don't want to go out. Jẹ́ kí èmi àti ẹ jọ ṣe special delicacy fẹ́mi.
Okay.
Give me a smile. Olówó orí mi.
Thank you, Mommy.
It's okay. I love you.
Ìwọ tó yẹ pé mi ò ṣẹ̀ṣẹ̀ máa nù ẹ́, mo nù ẹ́, mo nù ẹ́, mo dìídì nù ẹ́ pa ni.
Ṣé nítorí pé o tiẹ̀ wá náà mi sí?
Oh, so jọ sọ fún mi, ṣé first time tí mo ṣe máa nù ẹ́ lélẹ̀? Má ṣe bẹ́ẹ̀ yẹn sọ. Wàá sọ pé ṣé torí pé o máa ń nà mí tá a bá ti ń play game. Not like pé ṣé o ṣẹ̀ṣẹ̀ máa nà mí, mi ò ṣẹ̀ṣẹ̀ máa ń nù ẹ́, máa ń nù ẹ́ steadily ni, ó dẹ̀ mọ̀ yẹn. Já máa lọ.
Okay, mo ti gbọ́.
Ash!
Sorry dear.
Ló ṣẹlẹ̀ náà?
Elizabeth, I have Something I've been longing to discuss with you.
Really? What's it all about?
Whenever you tell me about a guy who doesn't value you, tó máa ń nà ẹ́ lójoojúmọ́, doesn't even regard you as a woman, ó máa ń dàbí wípé it makes me go mad, it makes me go crazy.
Dayo, it's okay. Dayo, that's my past. And please let my past be my past. Let it be bygone. Jọ̀ọ́, you know I don't like saying it. Mi ò like máa padà sí ọ̀rọ̀ yẹn. Ó máa ń ba inú mi jẹ́. Please.
This is your past. Yeah. I feel you deserve a better man in this world.
How?
Elizabeth.
Yes, dear.
My compass has been searching all over the world. But that compass keep pointing to your direction.
Mi ò understand gbogbo nǹkan tó ń sọ.
Ó yé mi. Lizzie, èmi àti ẹ a ti mọra wa ọjọ́ ti pẹ́.
Everybody ló mọ̀ yẹn náà.
Mo mọ̀ wà tó lè wù, ó mọ̀ wà tí mo lè wù. And I'm able to tell you that, Lizzie, please, will you marry me?
Dayo, like, am I dreaming? No, obviously I'm not. Mi ò dream, real life lélẹ̀, reality lélẹ̀. Dayo, ṣé o mú mi ṣeré ni?
No, I'm real. I've been nursing this for years. I just know how to express it to you.
Èmi mà ní Elizabeth.
Yeah.
Ọlọ́mọ kan.
That even make you the best woman for me. I'm willing to accept you and your daughter. You just tell me yes.
You are very stupid. So, for the past 5 years, tèmi àti ẹ ti jọ ń ṣe ọ̀rẹ́. O ò ever bá mi sọ rí pé o love me. Love tó ní fún mi, òun ni friendship, not a relationship. Kò kí n ṣe pé intimacy something. Ah, Dayo, but why do you have to do this to me?
Sorry.
Bẹ́ẹ̀ ni pé o mọ̀ mi, o tún ń ṣe mí. Why tó ṣe wá fi ọkàn mi sílẹ̀ bẹ́ẹ̀ yẹn tó dẹ̀ mọ nǹkan tó ń ṣe ní ayé mi? When I'm crying, Dayo, you cry. When I'm happy, you are happy. Dayo, when I'm sad, you are sad as well. So for the past 5 years, oh, rí kó sọ fún mi. Now you are telling me now, Dayo, why?
Sorry, just tell me yes.
That shows me. Oh my God. I'm just. Since all these years, Dayo, oh, they ever, oh, bá mi sọ rí pé you love me. Yes, I do. I do. Yes, yes, yes. I love you.